Oríṣiríṣi la ti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nínú yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni, naming ceremony ẹlòmíì, photographer yìí ti jẹun lọ sórí bíi tèdè. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nínú yín gan ẹ ṣe birthday rí.
Nítorí you dey do àròrò.
Stinginess of paying a good photographer.
Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́.
Have you heard of Opsy Imagery Studios? Àwọn ilé iṣẹ́ baba ńlá photography and they snap good photos. Wòó wo bí.
For your naming ceremony, wedding
birthday ceremony, or burial ceremony, contact Opsy Imagery Studios. You can send them a DM at opsy_imagery.
Or you can locate them ní Washington DC.
And they are available to travel in any state in the USA.
Ẹ wá gbọ́, you can put a call through to them on this number 120 2413 0750.
Ẹ jù rárá o. Ẹ jó. Ẹjọ́ wájú. Ẹjọ́ síwájú, ẹjọ́ síwájú. Ẹjọ́ síwájú, ẹjọ́ síwájú. Correct.
Useless button.
Useless button.
Shaking by force.
Shaking by force.
Èmi lọ́kọ̀ gan.
Èmi lọ́kọ̀ gan.
It's not my fault. Mo fẹ́ dá kókò sí, mo fẹ́ dá kóló sí. Tí bá ṣe tán máa fi ṣàǹkóló sí. Mo fẹ́ máa débẹ̀ láàárọ̀ kùtù.
Ẹjọ́, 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 ẹjọ́. Àwọn fẹ́. Ọ̀pọ̀ tí wọ́n ti jà, wọ́n ti jáde yẹ́yẹ́. Àwọn ti lọ nì. Ẹ má wọlé, ẹ̀kọ́ gẹ́gẹ́ sí àgẹ́jọ́ òkú ti ẹ má wọlé rárá. Àwọn ti kúrò jẹ́jẹ́. Mama, ọdún ẹ̀yìn ẹ̀jẹ̀ gbé chair lẹ́kọ̀ọ́. Ẹ̀jẹ̀ gbé chair lẹ́kọ̀ọ́. Ẹ̀jẹ̀ ẹjọ́ ẹjọ́ ẹ máa tó síwájú, ẹ máa tó síwájú. Wájú ẹ máa tó síwájú.
Àwọn ti fẹ́ gbọ́dọ̀ ẹ̀rú. Hey! Hey! Àlàyé tó kó. Mòwe mòwe. Hey! Òṣè. Jọ̀jọ̀. Mama, wetin happen? Ọ̀gá ẹ̀fọ́ wọ́n ṣe wọ́n ti lọ látàárọ̀ òjò. Hey! Àwọn small doctor. Àlàyé ti ṣe. Hey! Yes o. Jọ̀jọ̀. Ah, jọ̀jọ̀. Yes o. Kí ló ṣẹlẹ̀? Celebrant máa bọ̀tà. Okay. Hey! Yes. Hey! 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 Hey, yes. Hey! Ronaldo. Àlejò mi. Hey! Hey, yes. Hey! Mama, wetin happen now? Wetin? No, I go slide you. Àyà kíkú ẹ̀ wọ́n jẹ́. Jọ̀jọ̀. Yeah. Yes. Òṣè. Báwo ni? Báwo ni? Jọ̀jọ̀. Mama Akérèdé. Chair wà, chair wà, bí wọ́n ní òsì bí. Final, final. Yes. Final to the core.
Uncle, please. Daddy and uncle, please. If daddy is available, even though daddy has a baby with him, let him come and let us marry him back. Daddy and uncle. Chairman. Chairman. Ah, bros. Where all the bros? If I dey call una, na that time I go outside. Chairman. Bros. Bros. Àbọ̀lẹ́kù. Ẹ bá ń pè ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Mọ́mì. Mọ́mì. Ẹ jẹ́ ẹ bá táàpù ọkùnrin yẹn. Àbọ̀mọ́. Ẹ jẹ́ ẹ bá pàtàkì fún ọkùnrin. Tí wọ́n ń sáyé bọ̀dá ẹ̀ lóko. Ẹ bá wọn ìbọn ní bọ̀n ní wà tó sí ẹ lọ. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí fóònù yẹn pé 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 gbàgbé yẹn. Ẹ wá jókòó síbi ìpínlẹ̀ lọ. Kò sí ẹ tó wà lórí aago ẹ̀yà wò ẹ máa wo ẹ̀yà wò ẹ náà. Ọ̀nkú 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 ẹ̀jọ̀ ẹ máa bọ̀ ọ̀nkú ẹ̀ ọtí ti tán kò sí fóònù pẹ̀lú àwọn ẹ máa bọ̀ dájú. Ẹ má bọ̀ ẹ má bá ẹ bá mú dèrè abọ́ bẹ̀rẹ̀ tó fi bá wọn tó bá oúnjẹ wọn. A bá fi bọ́lọ̀s ẹ má lò ojú Valentine ti kọjá ẹ má bọ̀. Valentine ti kọjá ẹ jẹ́ ká ṣe ní ara Valentine lè àwọn obìnrin ṣe tí wọn ẹ má bọ̀. Ẹ ṣe ẹ̀gbọ́n oúnjẹ yìí. Kí ló ṣẹlẹ̀? Mọ́sù àá tí Buhari bá ní kẹ́ wá gba 1 million bá mọ́sù ò ní ṣe mọ́sù náà. Ó yà búrọ́sì ẹ jọ̀ọ́. Ẹ wò space mẹ́rin ló kù. Ó dẹ̀ yìí sí fi gbogbo ìtẹ̀lẹ̀ wà níbi. Bros. Ẹ̀yin bàbá yẹn àpò gíláàsì ló ń bọ̀ wá. Gíláàsì. Kò tí yà, kò tí yà láwọn iṣẹ́ kò tí yà ẹ má yọ sí àbá ó ti yá jù kò tí yà kò tí yà rárá ẹ gbọ́dọ̀ yọ sí à àà lóò ó yọ lóò eléyìí eléyìí. No, okay, omi àjà sí à.
Ṣé ò sí bẹ́ẹ̀ làbí